Tada, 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 tada. Hi guys, good morning, good afternoon, good evening. Welcome to SMC with Arewa. It's your sweet baby girl. I welcome you once again to my channel. If you are new, can you click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video, so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you once again, guys, for joining me. Thank you for your love. Thank you for coming back to this channel. You know I really appreciate you guys, like from the bottom of my heart. Even the haters, you are all welcome here. I appreciate every single one of you. Don't forget, for any of your adverts, your support, donation, or for any discussion, whatsoever, any amebo whatsoever, my contact is always down below in the description box, and I'm going to leave it in the comment section area. If you're new, welcome. I hope you stay. For the returning fans, thank you for stopping by once again. And for the haters, you are welcome. Have your seat. You are all welcome on my channel. I love my haters. I think I'm the only YouTuber, I'm the only blogger that actually loves our haters, like from the bottom of my heart. I love you guys, honestly. Thank you once again. Ẹ jẹ́ ká gbé ẹgbẹ́ ṣàyìn kẹjọkọ̀ ó tútù zẹ́ o. Ó lágbára o, ó lágbára.
Òdù kórè dálẹ̀. Ìrèdè ìrèdè, ẹ máa yọ̀. Torí ń tẹ̀ ń wá lọ Sókótó ti wà lápò ṣòkòtò yín. Legacy Food ní gbogbo ohun tó jẹ mọ́ oúnjẹ ilẹ̀ wa àti tòkè òkun ti bá rọrùn dé. Ọ̀gá ni wọ́n nínú kábániṣètò oúnjẹ. Ṣé tilẹ̀ wa ni àbí tòkè òkun, continental food. Bá a ṣe ń distribute ní Nàìjíríà, bẹ́ẹ̀ là ń ṣe káàkiri òkè òkun. Àwọn oúnjẹ aládìídùn tá a ti package bí ẹja gbígbẹ, ọ̀fadà rice, èlùbọ́, gàrí, irú, ẹ̀wà olóyin àtàwọn oríṣiríṣi ohun ìsebẹ̀. Báwo lẹ ṣe fẹ́ sí ní Legacy Foods? Bá a ṣe ń tà á lẹ́jẹ̀wọ̀n lẹ́jẹ̀wọ̀n, làǹfààní tún wà fún àwọn alára tútà láti wá kó lọ́pọ̀ yanturu pẹ̀lú owó péréte. Tẹ́sí máa rí èrè lọ́pọ̀lọpọ̀. Daddy, mummy, gbogbo ẹ̀yin ilé ìtajà ìgbàlódé tó jẹ́ ti oúnjẹ, ẹ má làágùn jìnnà. Tí yín ni láti rán Legacy Food níṣẹ́, á sì jẹ́ bó ti tó àti bó ti yẹ. Bó sì ṣe àwọn aláṣẹ ìgbàlódé tó jẹ́ ojúlówó lẹ̀yin fẹ́, Legacy Food ní ẹ kàn sí. Because we are modern and culture service provider. Láti bá wa dòwò pọ̀, ẹ kàn sí Legacy Foods tó wà ní Nàìjíríà, Lake Holland International Limited, Masa Village, Kọ́bapẹ́, Abẹ́òkúta. Telephone 09020225804. Tàbí lórílẹ̀‐èdè Amẹ́ríkà ní Legacy Africana Market, 671 Bay Street, Staten Island, New York 10304. Telephone +1 929-353-5385. Ní Legacy Foods, we set the legacy.
Suddenly, we all know about the story of Laret, ìyẹn Laret Shoe, and Farida, the cream seller. You know their scandal came up like 2, it might be 2 or 3 weeks before Farida's wedding about that Demola or no Demola. We all did amebo on that. And suddenly today now, Larat and Farida started throwing words at each other on their Instagram status. They started throwing shit. I think Lara started it. You know, Lara is the one that is gaslighting. Even when the fight was going on then, before Farida's wedding to Demola, Lara was the one that's always coming out making videos, ṣàlàyé and stuff like that. Farida never came out to say anything. But Lara started with all the throwing shades and everything. And I think Farida started to reply some of her shades and everything. I'll be reading what Farida is posting and we'll be analyzing it one by one. You know, as your baby girl amebo, gbogbo ẹ̀ máa gbé sí yín létí. Lara, I mean, Farida posted and said, let me read. "Mercy, when you come back from Mecca, where they took your husband name to, I will tell you, 'cause they want him to do IVF. Call me." Let's first of all digest that one first. Let's dissect it rather. Farida said, Mercy, that is Mercy Aigbe. You know Mercy Aigbe is married to Adekas. And at the moment, Mercy and her husband, yeah, Kazim Adekas, they went to Hajj to perform Hajj, both of them at the moment. So that was what Farida said. "Mercy, when you come back from Mecca," at the moment, Mercy is in Mecca with her husband, Adekas. She now said, when you call back, she said, where they took your husband name to, ìyẹn Adekas, ibi tí wọ́n mórúkọ ọkọ ẹ lọ.
Ibi tí wọ́n mú orúkọ ẹ lọ, ọkọ ẹ lọ, màá sọ fún ẹ. Torí wọ́n fẹ́ kí, because they want him to do IVF. Because nítorí pé wọ́n fẹ́ kí ọkọ ẹ̀ kó ṣe IVF fún àwọn. Ìyẹn Farida ló ń bá wí yẹn. That is to say, Farida àti Adekas wọ́n jọ ń dóra wọn. Abájọ tí Farida ṣe fẹ́ jùgò sí orí Mercy. Remember when Farida fought Mercy at a party where she threw bottle on Mercy? Abájọ, àṣé Farida ń dó Adekasi. Àṣé Farida ń dó Adekasi ni. But there's something I've been noticing about Farida. Gbogbo àwọn tó bá ti ń fẹ́, ó ṣe máa ń múrúkọ wọn lélẹ̀ babaláwo by force by fire kó ṣàfẹ́fẹ́ wọn. I remember when she was dating Pasuma then, that is how Agbeborun came out. I think it was she and Iyabo Ojo then, because Iyabo Ojo was the one that pimped her to. It was still this Iyabo Ojo that pimped Lara to Demola o, years back. That is Demola that Farida is married to. But then Farida and Lara, they were not friends then. They don't know each other then. So when Farida dated Demola, Farida, I mean when Lara dated Farida, I mean when Lara dated Demola, she and Farida, they don't know each other then. They were not friends then. And it was still this Iyabo Ojo that pimped Lara to Demola at Eldorado. Ṣé gbogbo la mọ̀ Eldorado na on the island? Ṣé yẹ gbogbo la mọ̀ Eldorado? So it was still this Iyabo Ojo that introduced Lara to Demola. It is still this Iyabo Ojo that pimped Lara to Pasuma then when Lara was dating Pasuma. Àtìgbà yẹn later wọn la tún wá gbọ́ ìdí tí Pasuma ò tẹ̀ ṣe fẹ́. Ìgbà náà la tún gbọ́ gbà tó wọ́n tán jọjà là ń gbọ́ pé Lara náà ó múrúkọ lé Pasuma lọ lé babaláwo, fẹ́ ṣàfẹ́ lọ ṣògùn sí kó fẹ́ òun by fire by force. So nǹkan tí Farida sọ nísìnyìí, ó fẹ́ tally because something of that nation tí a ti gbọ́ nípa Farida rí lórí pé kó máa múrúkọ ọkùnrin lọlé babaláwo tó ṣàfẹ́ fọ́ wọn. Because Farida said, "Where they took your husband name to, I will tell you." Ibi tí wọ́n mórúkọ ọkọ ẹ lọ, ìyẹn bẹ́ẹ̀ babaláwo àbò oníṣègùn àbí àáfàá àbí wòlíì, kò yé wa. Ìyẹn mi pé because ó ní cause they want him to do IVF. Nìyẹn túmọ̀ sí pé Farida ó ń dó Adekasi, ó ń dó Adekasi. Abájọ tí ó ṣe ká Lára lára ń gbà yẹn tó ṣe jùgò sí orí Mercy Aigbe, àṣẹ nítorí pé ó ń dó Adekasi ni. Nǹkan ṣẹlẹ̀ o. Let's move on. Then Farida posted again and said, let me read. "I no get secret. Everybody know that one. But you, I go start with you now. All the evil you have done to everyone, dem go know today." Farida nìyẹn o. She said, "I no get secret." That is, mi ò ní secret. Mi ò ní secret, pé gbogbo èèyàn ló dẹ̀ mọ̀ pé mi ò ní secret. Ṣùgbọ́n ìwọ, I go start with you now. That is, ṣùgbọ́n ìwọ, mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Gbogbo nǹkan burúkú, gbogbo evil, gbogbo nǹkan burúkú tó ti ṣe sí àwọn ènìyàn, mo máa bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ẹ̀ jáde. All of gbogbo àwọn nǹkan burúkú tó ti ṣe fáwọn èèyàn, gbogbo wọn máa bẹ̀rẹ̀ sí ní mọ gbogbo ẹ̀ ní ìsìn. Mo translate ẹ̀ sí Yorùbá ní nǹkan tí Farida sọ yẹn o. Farida ń sọ pé mi ò ní secret. I don't have secrets. Farida ló sọ yẹn pé mi ò ní secret. I don't have secrets. But you, ṣùgbọ́n ìwọ, I go start with you. Mo máa bẹ̀rẹ̀ pẹ̀lú ẹ. Now, all the evil you have done to every, gbogbo nǹkan burúkú tó ti ṣe sí àwọn ènìyàn, dem go know today. Gbogbo ẹ̀ ló máa mọ̀ ní èní. Farida ló sọ bẹ́ẹ̀. Ẹ jẹ́ ká tún continue. Farida posted again and said, "Now I'm calling everyone now. We get started. Now I'm calling every, ìsìn mò ń pe gbogbo ènìyàn. A máa bẹ̀rẹ̀ ní ìsìn. Now I'm calling everyone now. We get started." That is, mò ń pe gbogbo yẹn ní ìsìn yìí, ká wá bẹ̀rẹ̀ lójú pẹrẹwu. Mò ń translate ẹ̀ sí Yorùbá ni o. Farida ni mo sì ń kà o. Ẹ jẹ́ ká sì máa kà á lọ. Farida again posted and said, "You think I will be scared of you?
'Cause you are in the court. FU, I'm sure you know what FU means. FU and your court. Kò ní dá fún gbogbo yín. Ó ní, you think I'll be, o rò pé àyà mi máa máa já fún ẹ, o rò pé mo máa bẹ̀rù ẹ nítorí pé o wà nínú ẹgbẹ́ òkùnkùn. That is, kò ní dáa fún wọ àti ẹgbẹ́ òkùnkùn ẹ tẹ́jọ wà. Farida ni ó sọ bẹ́ẹ̀. So Lara wà nínú court. Lara rò wípé àyà Farida máa máa já. Ṣe mọ̀ pé gbogbo àtọ́n tí ń jà náà, Lara has always been the one coming out to do shows and shows. That is before when their matter started. Farida never came out to say anything. It was Lara that kept coming out to be doing videos up and down, up and down. Remember when Farida had her wedding? In my own mind, I was still saying that if I was Lara, I would actually attend that wedding, to show the bigger person. Based on the way we see their friendship on social media, that I don't think a man issue or petty petty they say wọ́n ní wọ́n pé should come between such friendship. Wọ́n ní wọ́n pé, wọ́n ní wọ́n pé. Friendship tí Àbíkẹ́ gan bá tẹ̀ ti wà láàárín ẹ̀ gan, friendship yẹn ò lè last. Ká má parọ́, friendship yẹn kò lè last lọ títí torí Àbíkẹ́ gan, mi ò mọ̀ o. Anyway, ẹ jẹ́ ká tún máa kà á lọ ná. Ń gbọ́ Lára, kóòtù wo ló wà? Kóòtù wo ló wà, Lára? Eléyìí lágbára díẹ̀ o. Farida was replying a comment in her comment section, and she replied the person and said, "Sorry, Sumi, I've seen Pepper and Mercy, Mr. Adeoti name ńkọ́ Babalawo. Even the people that left you, I will call them and tell them where you took their name." Ah ah. Ọ̀rọ̀ yìí fẹ́ wá máa get, ó tún wá, pressure tí wá fẹ́ máa get, ó tún wá get started báyìí, pressure tí wá ń pọ̀ báyìí o. Ipe gbogbo àwọn tó fi Farida sílẹ̀, Farida mú orúkọ gbogbo wọn lé lọlé babaláwo lẹ́yọ kọ̀ọ̀kan. Ìyẹn Lára o, Farida ló ń sọ yẹn o. Ipe gbogbo àwọn tó fi Lára lẹ̀ pé òun máa sọ fún gbogbo, òun máa kọ́ orúkọ gbogbo wọn jáde. Ipe Lára mú orúkọ gbogbo wọn lọ sí ilé babaláwo. Ah. Farida continued and wrote and said on her status, "Is that life not better? Is that life not better than doing money ritual or taking Mercy husband and Sumi's name to Babalawo house, you and your mother, or being in occultic aboriginal?" Ah ah. Àárín yẹn ò yé mi o. Farida, ilé tí mo kà nísìnyí kò yé mi, kò yé mi dáadáa o. So Lára ó mú orúkọ ọkọ Mercy Adéòtí lọ sílé babaláwo, ó tún mú orúkọ èèyàn kan tó tún jẹ́ Sumi Sumas àbí kí Sumas, yeah, Sunis, ó tún mú orúkọ yẹn náà lọlé babaláwo. That is, ìyá Lára àti Lára lọ́jọ́ mú orúkọ àwọn èèyàn lọlé babaláwo pẹ̀lú ogún owó tó ń ṣe. This one off, this one shock make this one shock me o. Eléyìí shock me o. Àbí kí láti ṣèyí sí? Eléyìí lágbára díẹ̀ kẹ́. Fàrífàrí ẹ jẹ́ á máa kọ́ a lọ. Farida continued and said, ẹ máa gbọ́ o, "I adopted my children and I'm happy. Again, Ale, you come near them." I adopted my children and I'm happy. Again, Ale, you come near them. Kò yé mi o. You know Farida has two children, one boy and one girl. We all know she adopted those children. Farida does not have a biological child of her own. Kò tí bímọ rí. Same thing with Lara náà. Lara náà ò tí bímọ rí. So Farida adopted those two children. I think I've said that before. It's not a secret that is not known. It is known everywhere.
Ó adopt àwọn ọmọ yẹn ni. Everybody knows that. Kò ń ṣe secret.
Two adults taking to social media to like ridicule.
She said, "Àgàn alẹ́, you come near them. I adopted my children and I'm happy. Àgàn alẹ́." Ah, ó dàbẹ́ ni pé Lara ó bú Farida pé àgàn alẹ́. Farida wá ń dá lóhùn pé òun kúkú adopt àwọn ọmọ òun ni. Òun adopt àwọn ọmọ òun ni. Tó bá dẹ̀ súnmọ́ àwọn ọmọ òun, tó bá gbé súnmọ́ àwọn ọmọ òun lásán, nǹkan tó máa tẹ̀yìn ẹ̀ yọ kò ní ṣe kí ni. Lara kò ní dúró wò tán. Farida continued and wrote, "This wedding, this wedding ṣá, ó mà ga o. This wedding, this wedding ṣá, ó mà ga o." Ah. That is, Lara is dissing Farida's wedding. Lara is dissing Farida's wedding. Ṣé Lara ò fẹ́ kí Farida ṣe wedding ni? Àbí kò yé mi? Like Lara has a problem with Farida getting married or Farida choosing to actually get married and not to remain single for the rest of her life. Ó lágbára díẹ̀ o. What exactly is going on? Èyí pọ̀ jù kẹ́ lórí social media. Farida is trying to insinuate that Lara is angry or beefing her wedding because tí Lara bá máa rojọ́, gbogbo àwọn tí Lara ń rojọ́ fún, tó máa bèrè ẹjọ́, gbogbo àwọn tí Lara ń rojọ́ fún, ọ̀rọ̀ wedding, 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 wedding ṣá ló máa ń rò lẹ́jọ́ wípé wedding, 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 wedding. Bí àǹtórí ẹni Farida sọ pé this wedding, this wedding ṣáá, ó mà ga o. That is, Lara is always talking about this Farida's wedding, Farida's wedding, Farida's wedding. Kí ló dé tó ṣe jẹ́ pé o ṣà ń rojọ́ wedding Farida up and down? Farida continued and wrote and said, "I wan marry Mercy husband by force, carry him name go Ibafo. Baba tell you say this man no love you. You vex, add Mr. Adeoti wife for Instagram, come dey pretend say you dey fight for am." Ọ̀rọ̀ ṣẹ̀ṣẹ̀ níyànjú nísìnyí ni. The matter just clear now. That is, Farida, that is Lara, ó ń dó Mr. Adeoti, ah, Mr. Kazeem gan ń dòkúdùn gan máa yẹn ti sample gbogbo wọn tán nínú industry yẹn. That is, Farida gan ti ń dó, I mean, Lara ti ń dó Kazeem, ìyẹn Mr. Adeoti, lọ́jọ́ tó ti pẹ́. Ó dà pé bí Mr. Adeoti ṣe ń dó Lara náà ló ń dó Mercy. Lara dẹ̀ fẹ́ kí Mr. Adeoti kó fẹ́ òun sílé ni. Ó wá ń múrúkọ lọlé babaláwo up and down. Ó fẹ́ force ẹ̀ ṣe IVF. Abájọ tó ṣe bá Mercy jà, tó wá ń jà ìjà yẹn bẹ́ẹ̀ ni wípé ó ń gbèjà ìyáálé, àmì ìyàwó Kazeem, ìyẹn Aṣíwájú Couture, ìyẹn that is the wife of Mr. Adeoti. Lara was fighting that fight then, was fighting Mercy then, because she did a lot of live video then that how can Mercy marry somebody's husband and still be posting it up and down like she's taunting that woman, kìnìkan kìnìkan, not knowing pé ìjà ara tiẹ̀ gan òun ló ń jà. Ó kàn pretend bẹ́ẹ̀ ni wípé ó ń support ìyàwó Mr. Adeoti yẹn against Mercy, not knowing wípé ìjà ara tiẹ̀ ló ń jà. Wọ́n nígbà tó mórúkọ lọ́lé babaláwo, babaláwo sọ fún pé ọkùnrin yóò nífẹ̀ẹ́, inú bá bí ọmọ. This one shock, this one shock person o. Eh, Lara, àṣẹ Lara ń dán, ó ń dán gbogbo eléyìí wò. The same Lara that was beefing Títí, ìyẹn Títí Alfatia, ex-wife Wasiu Ayinde, against Emmanuela nígbà yẹn. Ẹni tó rí tó bá Mercy jàǹgbà yẹn, tó ju ùgò sí Mercy ní party, tó ń ṣe fídíò up and down, Mercy is taunting the housewife, kìíní, àṣé she is fighting for herself.
Ẹ̀ẹ́n, àṣé Lára ń dó Mr. Adekasi látijọ́ ọjọ́ yìí. Èé o, I fear my gender o. Lára, mo gbèdì fún Lára o. Mélòó ni di tèmi nídìí Lára gan sef? Èé, gbogbo ara ni mo gbé fún Larit, ọ̀gá pátápátá Larit. Àwọn eléyìí, idán gangan, idán tó ju idán lọ gangan leléyìí. So guys, this is a very interesting matter. I'm still going to come back later and do a full analysis on this matter and remind us of some things that has happened in the past in reference to what Farida is saying now. I will come back. I will come back. I'm coming. Mo ń bọ̀ ná.
Ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ o, ẹ̀yin olólùfẹ́ Àgbo Ìbílẹ̀ Solution. This is Àgbo Ìbílẹ̀ Solution tẹ́ ẹ̀ ń wá, tí ẹ fẹ́ rójú ẹ̀. Ojú mi rèé. This is Àgbo Ìbílẹ̀ Solution. Àwọn tó mọ̀ mí, wọ́n mọ̀ pé this is Àgbo Ìbílẹ̀ Solution. Mo wá láti wá polówó àgbo mi tó jẹ́ Àgbo Ìbílẹ̀ Solution about fertility treatment. Àgbo Ìbílẹ̀ Solution ní fertility treatment, a ní arthritis, a ní high blood pressure, a ní diabetes, a ní àgbo fọkùnrin, a ní àgbo fóbìnrin, a ní àgbo infection, a ní àgbo tí obìnrin ò bá rí nǹkan oṣù ẹ̀, tí nǹkan oṣù wọn bá ń ṣe ségesège, a ní ìyẹn náà lọ́wọ́. So wọ́n, àwọn èèyàn ń béèrè lọ́wọ́ mi tó bá pè mí pé àmọ̀ yín, àmọ́ bí wọ́n ti ṣe polówó, àrójú yín rí. That is why I come live video kékeré rí ẹni tó ń ta àgbo yẹn o. Sọ pé Alágbo Ìbílẹ̀ Solution, eléyìí ò ń ṣe fraud. This is the real life. So this is àgbo fertility treatment. Tẹ́ bá rí gbogbo ọmọ tó ti rà á rí, wọ́n á mọ̀ pé this is àgbo fertility treatment. Ṣé ti rí orúkọ Àgbo Ìbílẹ̀ Solution òun ló wà níbí báyìí? Ìyẹn lólùfẹ́ mi, this is fertility treatment. This one also is part of fertility treatment. Ẹ̀yin tẹ́ ti rà á rí, ẹ máa mọ̀. A ní oríṣiríṣi, oríṣiríṣi, oríṣiríṣi testimony látọ̀dọ̀ òyìnbó, látọ̀dọ̀ àwọn dúdú ara wa gan, lórí ọlọ́mọ bíbí, lórí ẹni tó ń wá, tó ń wojú Ọlọ́run ní olóyún láti ibi, láti Nàìjíríà dé òkè òkun. Gbogbo ẹ̀ la ní testimony fún. Àgbo eléyìí wà fún àgbo ọkùnrin, fún ọkùnrin tí nǹkan ọmọkùnrin ò bá dúró dáadáa, ẹni tó ti ń ṣe mẹ́ta tẹ́lẹ̀ tí ò lè ṣe mẹ́ta mọ́, tó yẹ pé ẹyọ̀kan ló ń ṣe, tíyàwó ẹ̀ ń bínú àbí tíyàwó ẹ̀ ti sá lọ. This is a three in one. A ní akọjẹ̀dì, a ní àgbo three in one fọkùnrin. A dẹ̀ ní fún obìnrin náà tó jẹ́ pé àwọn libido wọn kò wá òkè mọ́. Ẹ má bínú, mo ṣe put pé kò wá òkè because ó sì ń function, but kò function fún ọkọ wọn wọ́n ṣe like ẹ̀, because tọkọ wọn bá bá wọn sùn, wọ́n kàn máa sùn gbalaja báyìí ni, wọn ò ní feel ẹ̀. Ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Àgbo Ìbílẹ̀ Solution ní solution fún yín. Káyámátá wà fún yín, sweetener wà fún yín, ẹ ní a ní honey fún yín. Gbogbo nǹkan tẹ́ ẹ máa lò tí tẹ́ pé ẹ̀yin gan máa pọkọ yín pé, "Ah, my dear bolowa, I'm missing you." Gbogbo ẹ wà lọ́wọ́ wa. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ wá sọ́dọ̀ Àgbo Ìbílẹ̀ Solution. Ẹ pe nọ́mbà mi látọ̀dọ̀ under Arẹwà SMC. Nọ́mbà mi wà lórí àwòrán yẹn, ẹ máa rí nọ́mbà mi bẹ̀. This Àgbo.